Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ̀yin dédé, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Nǹkan tó mú mi wá láàárọ̀ yìí, ṣáájú, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi stream orin mi, ó ti wà ní all digital platforms and Kaput Urgent 2K, ẹ lọ bá mi stream ẹ, ẹ jọ̀ọ́. And ẹ rí pé nísìnyí omi tuntun ti rú, mi sábà gbé iṣẹ́ mi sórí social media mọ́. Ẹ fún mi ní star, tẹ́ ẹ bá dẹ̀ wá fún mi ní star, kò ní pé kí n má tún rọ́nà mi tí mo tún máa fi máa make owó. Ẹ mọ̀ pé mi ò ní tọrọ. Now, ẹ má dẹ̀ gbàgbé ilẹ̀ Danabit, ó sì ń ta wàràwàrà. Nǹkan tó mú mi wá láàárọ̀ yìí, ẹ̀yin ọkùnrin, ẹ má bínú o, òótọ́ ni mo máa sọ o. Ẹ̀yin obìnrin, ẹ súnmọ́ bí. Àwọn ọ̀rọ̀ kan ni mo sọ téèyàn kan reach out sí mi tó ní, Àǹtí Yinka, pé òun fẹ́ mọ̀ wípé mo máa ń sọ pé ọkùnrin dáadáa, ọkùnrin dáadáa. Òun ní problem kan kí báwọn yànyàn náà ọkùnrin dáadáa, pé ṣé tí ọkùnrin bá da ní ìta tí ò dẹ̀ da sóun nínú ilé, ṣé ọkùnrin dáadáa ni? Yes, àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀ tó jẹ́ wípé tí ìwọ ìyàwó ilé tó bá lọ sọ pé wọ́n á ṣe báyìí ṣe báyìí fún family wọn, ìwọ làwọn family wọn máa blame, nítorí pé wọn ò ní ever believe pé wọn ò dáa, nítorí ìwà wọn láàárín ẹbí, courage wọn àti bọ́n ṣe ń ṣe. Tí bá ní kó o fi ara ẹ lẹ̀ fún ọkùnrin dáadáa nínú ilé, kì í ṣe ọkùnrin tó dá sí àwọn family, even ìwọ tó jẹ́yàwó, torí ọkùnrin míì á wá ojú àwọn family ìwọ gangan tó jẹ́yàwó, á fà á mọ́ra, á fẹ́ràn kọ́ tó pé bá a ti dọ̀bálẹ̀, á máa kí wọn, to the extent pé family tí ò bá mọ̀ ẹ́ dáadáa, wọ́n á níwọ ló ní lọ́wọ́, wọ́n á níwọ ló ò dáa. Kì í ṣerú àwọn ọkùnrin yẹn náà sọ pé ó dáa o. Ọkùnrin tó bá dáa, ó ní láti dá sí ẹ nílé. Kì í ṣe pé bí akọkùnrin lọ dá sáwọn ẹbí ẹ, àbí kó lọ dá sáwọn family tiẹ̀, àbí kán rí pé ó gentle, ó gentle níta, ó gentle lọ́dọ̀ family ẹ̀, kán wá rò bí bó ṣe rí inú ilé yẹn. Ìyẹn ò kí ń ṣe ọkùnrin dáadáa. Nítorí pé ẹ̀yin ẹbí, ẹ̀yin ará, ẹ̀yin ọ̀rẹ́, ìwà tí ọkùnrin máa wù sí yín gẹ́gẹ́ bí ọmọ yín, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ yín, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n yín, gẹ́gẹ́ bí àbúrò yín, ó yàtọ̀ sí ìwà tó máa wù sí ìyàwó inú ilé ẹ̀. Ẹ lè fi ìwà tí ọkùnrin wù sí yín gẹ́gẹ́ bí ẹbí àbí bí ọ̀rẹ́ kẹ́ wá fi wò ó pé, ah, bó ṣe dá tó yìí, bẹ́ẹ̀ náà ló ṣe rí nílé. Irọ́ o. Àwọn ọkùnrin míì máa ń da níta, tó máa ń da sí ẹbí, tó máa ń da sí ọ̀rẹ́, tí àbíkú wọn máa ń so lóògùn dèké. Wọ́n á da sẹ́bí, wọ́n á da sọ̀rẹ́, ṣùgbọ́n lọ́dọ̀ ìyàwó wọn, èṣù ni wọ́n, wọ́n fìyàwó wọn lọ́kàn balẹ̀. Mo tiẹ̀ mọ̀ wọ́n dáadáa. So ọkùnrin tó bá da sáwọn ẹbí ẹ̀ tí ò da sí ẹ, ọkùnrin tí ò da ni o lọ́dọ̀ tiẹ̀. Ó lè jẹ́ best. Kò dẹ̀ ń ṣe gbogbo ọkùnrin tó da sáwọn ẹbí àbí sáwọn èèyàn gan, kò ṣe gbogbo wọn náà da o. Kẹ́ tó mọ̀, ẹ̀yin ẹbí gan, ẹ má judge ẹ̀gbọ́n yín tó jẹ́ ọkùnrin based on ìwà tó ń wù, kẹ́ wá fi sọ pé ìyàwó ẹ̀ láláṣejù. Kẹ́ ẹ tó lè sọ pé ẹ̀gbọ́n yín níwà tó dáa, ẹ kọrí sí ibi iṣẹ́ ẹ̀, kẹ́ ẹ pretend bẹ́ẹ̀ ni wípé ẹ mọ̀ rí kọ́ má mọ̀ yín mọ́. Ẹ kọrí síbi iṣẹ́ ẹ, kọrí sí inú ilé ẹ̀, ládùúgbò ẹ̀, kẹ́ lọ bèrè nípa ẹ̀, ẹ lọ bèrè ní ìwà ẹ̀, kẹ́ lọ bèrè bó ṣe jẹ́, kẹ́ ẹ tó lè sọ wípé èèyàn dáadáa lẹ̀gbọ́n yín. So ẹ lè fi bí ọkùnrin ṣe ń wùwà sí àwọn ará àdúgbò àbí bó ṣe ń wùwà sí àwọn fẹ́bí ẹ̀ ṣe pé bẹ́ẹ̀ ló ṣe máa rí nínú ilé o. Àwọn ọkùnrin míì wà, tí obìnrin bá lọ fẹ́ ọkùnrin tó ní ìlara, tó bá lọ fẹ́ ọkùnrin tó ní ìlara, ṣó mọ̀ pé ọkùnrin tó ní ìlara kò easy káwọn ẹbí ẹ̀ tó ó lè níwà tó dáa, ṣùgbọ́n àrùn yẹn àwọn ẹbí ẹ̀ ò ní mọ̀ pé ó ní, torí irú àwọn ọkùnrin yẹn ó lè jẹ́ àwọn olólójú kan ọba fọ́jú nínú ilé wọn. So àwọn ẹbí ẹ̀ ò ní mọ̀ pé ó ní ìwà yẹn. Ìwọ tó wà ní inú ilé ló máa mọ̀ pé ó ní ìlara. Kò sí bó dẹ̀ ṣe lè describe ẹ̀ fáwọn ẹbí ẹ̀ pé ó ní ìlara. Tó o bá ṣọ́ra gan, àwọn ẹbí á ní kí ló ní, kí ni nǹkan tó ní gan tó fi sọ pé ó ní ìlara.
Kò sí bó ṣe fẹ́ describe irú ọkùnrin bẹ́ẹ̀, torí àwọn ẹbí ẹ̀ ò ní lè determine. Ṣe bí ẹbí tó bá ní tó lọ́wọ́ ló máa mọ̀ bóyá ó ń jealous. Ẹbí tí ò ní, tó jẹ́ wípé ọkùnrin yẹn gangan ni olójú kan bá fọ́jú wọn, kò sí bó ṣe fẹ́ describe ẹ̀ fún anybody wípé ó ní ìlara, torí lójú àwọn ẹbí ẹ̀, abùjẹbùdànù ni á fún wọn, torí òun nìkan òun lọ bá fọ́jú nínú ilé wọn. Ìwọ dẹ̀ ló ń ba gbélé, ìwọ dẹ̀ kẹ̀rẹ́ alpha female ní ẹ́. Gbogbo nǹkan ayé yìí lọ́lọ́run fi kẹ́ ẹ. So ọkùnrin á wá máa rí ẹ, á máa rí ẹ bíi rival, torí wípé kó o tó dé, òun lọ bá. Kó o tó dé, òun ni òun ló ó wo rẹ̀ bí ọba. Ó wá dé, ó wá fẹ́ challenge ẹ̀, wàhálà máa ṣẹlẹ̀. Kò sí bó ṣe lè mọ̀ ṣe tó, o ò lè rí inú ilé yẹn gbé, o ò lè rí inú ilé yẹn gbé. Tó o bá dẹ̀ rin ìrìn yẹn dáadáa, kó o fi ọgbọ́n ṣe, kọ́ ló ń lọ ṣe ẹ́ ní ẹni tí ò ní ìgbéraga. Tó o bá lọ ní ìgbéraga pẹ̀lú nǹkan tó o ní, o ò lè jẹ̀bi, o ò lè jàre ọkùnrin yẹn, honestly, torí gbogbo nǹkan tó o bá ṣe, tó bá ní ìgbéraga, ìwà tí ọkùnrin yẹn bá wù, àwọn family, àwọn ọ̀rẹ́ á máa ní, "Ẹni tó ń ṣe báyìí lójú àwa, ẹ ti máa mọ nǹkan tó máa fojú ẹ̀gbọ́n àwọn rí kó tó di pé ẹ̀gbọ́n àwọn rí act bẹ́ẹ̀." Wàrà sọ ò fojú ẹ̀gbọ́n ẹ̀ rí nǹkan kan. So tó o bá ti ní lọ́wọ́ ju ọkọ lọ, tó dẹ̀ rí pé ọkọ ẹ ní ìgbéraga, òun láti pick tent pẹ̀lú àwọn family ọkọ, káwọn family ọkọ rí ẹ tán. Mi ní pé tí bá ní kọ́ rí ẹ tán, mi ní kó o jókòó, kó gbé ọwọ́ báyìí, kó máa ṣu sí o. Jẹ́ kó rí ẹ tán ní ìrí ọmọlúàbí, torí tí wọn ò bá rí ẹ tán ní ìrí ọmọlúàbí, fún ọkùnrin tó nígbéraga yé, o ò lè jàre ẹ̀ láyéláyé. Ọkùnrin tó nígbéraga máa pa ẹ́ díẹ̀díẹ̀. Kò dẹ̀ sí bó ṣe fẹ́, àmì tó ní ìlara, kò sí bó ṣe fẹ́ satisfy ọkùnrin tó ní ìlara láyé tó fẹ́ mọ̀ ṣe, nítorí àyàfi tí gbogbo ₦1 tó bá fẹ́ ná tó bá wá láti àpò ẹ̀. Bẹ́ẹ̀ bá ń jà, wàláì, bọ́n bá ń parí ẹ̀, egbìnrin ọ̀tọ̀ ẹni bó ṣe ń pàkan nìkan máa rú. Kò sí bó ṣe fẹ́ jà tó ń fẹ́ rí parí, wọn ò ní rí parí, torí tó bá rìn nínú ilé, o ò mọ̀ rìn. Ìwọ gan wa tí wàá máa béèrè lọ́wọ́ ara ẹ pé kí ló ṣe, kí ni nǹkan tí mo ṣe? Gbogbo nǹkan tó o bá ń ṣe láti fi satisfy ọkùnrin tó ní ìlara, ìgbéraga ló máa kà sí. Ẹ imagine kó fẹ́ lọ ra nǹkan fọ́kọ, kó wá mú ọkùnrin kan dání pé, "Ẹ̀yin ọkùnrin lẹ mọ ojú ògùn, ẹni tó bá dẹ̀ mọ ojú ògùn ló ń pa bìnírè. Ẹ̀yin lẹ mọ nǹkan tọkùnrin ẹgbẹ́ yín máa like. Wá wo, bá mi wo kinní yìí o." Bóyá kọkùnrin yẹn tó mú dání kó wá jẹ́ bí àbúrò ẹ̀, pé ọ ìrìnjọ pa yín pọ̀, o dẹ̀ rí nǹkan tó da, o fẹ́ rà fọ́kọ ẹ nínú shop. Gbogbo bí tẹ́jẹ̀ jọ ń lọ, ìwà àtàbúrò ẹ ọkùnrin lẹ́jọ́ ń lọ, ó wá ra kinní yẹn, kí ọkùnrin wá máa sọ fún ẹ wípé o mú àbúrò ẹ lọ láti lọ witness nǹkan tó rà fóun. Ọkùnrin onílara, gbogbo oore tó o bá ṣe fún láyé, ìgbéraga ló máa kà sí. O ò lè róore ṣe fọkùnrin ọkùnrin onílara láyé, àṣewọ̀n ló máa kà sí. O ò lè róore ṣe fọkùnrin onígbéraga onílara láyé, ó fẹ́ òun outshine òun ló máa kà sí, òun ní òun lára ni. Kò sí bó ṣe fẹ́ ṣe. So ọkùnrin onílara ìyẹn ò kí ń ṣe ọkọ, àgbákò ni, àṣìgbé ọmọ wọ́ọ̀dù lọkùnrin. Tó bá ní ọkùnrin tó nílẹ̀ ara láyé, o ò lè survive nínú marriage yẹn. Kò sí bí marriage yẹn fẹ́ work. Nǹkan kan ló lè jẹ́ kí marriage yẹn work: táyé ẹ̀ bá bàjẹ́, tó decide pé nǹkan tó ń, meanwhile, ẹni tó náà bá ti ṣe ní alpha female, kò di dandan kó lówó. Bí ò bá lówó gan, àwọ̀ ọlá máa wà lára ẹ̀. Ọkùnrin onílara dẹ̀ máa máa rò bóyá sẹ́ẹ̀ níbo ló ti ń rí. Kò sí bó ṣe fẹ́ rìn níwájú ọkùnrin onílara láyé. Ọkùnrin onílara tí ò rí, jẹ́ pé kò réyàn fún òun ní ₦1 rí. Tó o bá lè sọ wípé fún gbogbo ẹ̀yin tẹ́nu yín máa ń yọ̀, tẹ́ máa meet ọkùnrin, tẹ́ ẹ̀ ní study ọkùnrin tẹ́ ẹ ní nínú ilé, tẹ́ máa meet ọkùnrin, tọkùnrin bá bá yín sọ̀rọ̀ pé òun fẹ́ fẹ́ yín, ẹ lọ sínú ilé, ẹ lọ sọ ìmí, ah, irú àwa yìí gan. Ẹ lọ sínú ilé, ẹ lọ sọ, ẹ gbé káàdì, complimentary card tó fún yín lẹ́nu iṣẹ́, ẹ lọ fi wọn ọkùnrin nítorí ìfẹ́ wà lórí yín.
Ọkùnrin dẹ̀kẹ̀rẹ́ onílara ni. Gbogbo nǹkan tó wà nínú ilé, bùkátà tó wà nínú ilé, ẹ ṣí sórí nítorí ẹ rí wípé ẹ ń gba owó ju ọmọkùnrin yìí lọ. Ẹ ṣí sórí nítorí pé ẹ rí wípé ọ̀nà yín, ọ̀nà tẹ́ tí ń rówó pọ̀ ju tọmọkùnrin yìí lọ. Ó lè máa ṣe o, ṣùgbọ́n ẹ ń ṣe jù lọ nítorí ẹ fẹ́ kí ilé yín dúró. Mistake lẹ ń ṣe. Tó bá ṣe pẹ̀lú ọkùnrin onílara, sórí gbogbo nǹkan tó ń ṣe yẹn, nínú ọkàn ẹ̀ lọ́hùn, aṣẹ́wó ni ẹ́. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, kò gbàgbọ́ wípé iṣẹ́ tó ń ṣe ló fi ń rí. Kò gbàgbọ́ pé ẹnikẹ́ni lè fún ẹ lówó láì yẹ pátá ẹ wò. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin onílara yìí, wọ́n lè do ajá, wọ́n lè do ìbọn, wọ́n lè do àbúrò ìyàwó wọn, wọ́n lè dẹ́gbọ́n ìyàwó wọn, ìyá ìyàwó wọn gan tó bá ṣí aṣọ́lẹ̀ tí ó rìn tí ó rìn jù, wọ́n á do. So wọ́n ti believe pé bẹ́ẹ̀ ló ṣe rí, pé kò sí anybody tó bá come across ẹ, ó máa do ẹni kó tó fún ẹ ní nǹkan, torí àwọn ò lè fúnyàn ní ₦1 láì fokó lọ. Ọkùnrin onílara. So tó bá ní ọkùnrin onílara nínú ilé, má ì tí ì jókòó tẹtẹrẹ yí pé o ti rọ́kọ, torí o sì máa padà jáde. O lè jókòó tẹtẹrẹ pé o ti lọ́kọ, provided tó bá jẹ́ wípé o ti gba káńpé o máa padà di olòṣì. Tó bá ti gba káńpé o máa gbogbo ọ̀nà tí ọlá fi ń dìde fún ẹ, gbogbo ọ̀nà tó fi ń rálàánú, wàá di pa, wàá káwọ́ sókè pé I surrender it all. Otherwise, tó o bá ní ọkùnrin onílara nínú ilé, o ò tí ì rọ́kọ, o ò tí ì lọ́kọ. Inú ilé yẹn, o ò tí ì rí bùjókòó sórí. Kàkà tó o máa fi fẹ́ ọkùnrin onílara ẹ, there's something tí Ọlọ́run gbé wá sí mi lórí. Ṣé rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó lọ fẹ́ arúgbó, bóyá tó wà in their 20s, tó lọ fẹ́ bàbá 60, wàláì, mo tún sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ wọn, ó lè sọ fún mi pé wà in love. Wọ́n mortgage ọjọ́ iwájú wọn fún àwọn ọmọ wọn ni. Kàkà tó máa fi fẹ́ ọkùnrin onílara, tó máa fi jókòó síbẹ̀, marriage ò bá tó 2 years, palẹ̀ mọ́ ẹrù ẹ, ibẹ̀ yẹn ò kì í ṣe ilé ẹ, ò lè survive ẹ. One, ọkùnrin onílara sọ ẹ́ di aláìmọ̀ṣe. Kò sí bí wọ́n ẹ ṣe lè tó, kó jẹ́ pé inú ilé náà ti tọ́ ẹ, kó bẹ́ ẹ ní virgin, wàá padà sórí street, aṣọ ẹ̀dá aláìmọ̀ṣe. Bẹ́ẹ̀ ni, torí ẹ lè gbọ́ra yín yé. N tí ẹ fi lè gbọ́ra yín yé ti wà lára ẹ. N tẹ́ ẹ lè fi gbọ́ra yín yé, ògo yẹn ti wà lára ẹ. Ẹ lè gbọ́ra yín yé, kò lè understand ẹ. Bọ́n bá parí ìjà lẹ́nìí, tó bá dọ̀la, ẹ máa tún jà. Wọn ò ní mọ nǹkan tó ń fàjà. Á dẹ̀ máa sọ fún ẹ wípé nǹkan òun jọ òun, òun ò kí ń jẹ́ jowó anybody ìní kan kìnìkan, torí pé òun gan ń ṣe, kò mọ̀ pé àwọn èèyàn ń rí. Ó dẹ̀ máa ṣe kinní yẹn débi pé gbogbo àwọn tó ń bá yín parí ìjà, tó bá yá, wọ́n máa rí àríṣà ẹ̀ wípé ìlara lélẹ̀ ibẹ̀, wọn ò ní ríra ẹ̀. So ìjà yẹn ò lè parí, ó máa kúrò lé ọkọ yẹn ni. Ó ò lè jókòó sínú ilé ọkọ onílara. Tó o bá ti ní ẹni, tó o bá ti wà nínú ilé pẹ̀lú ọkùnrin onílara, ó ò lè mọ̀ ṣe, ò lè mọ̀ wá wù. Kò sí bó ṣe lè dá tó, kò sírú ẹ̀kọ́ tó lè fún ẹ tó kó tó jáde nílé ìyá àti bàbá ẹ, aṣọ ẹ̀dá láìmọ̀ṣe, ó má padà lọ́dílé mọ́ṣú ni. Kàkà téèyàn máa fi fẹ́ ọkùnrin onílara, kéèyàn kúkú wá fi kó jẹ́ 18 kó lọ fẹ́ bàbá 70, ó better ọkùnrin onílara. O ò lè mọ̀ ṣe, o ò lè mọ̀ gbágbé. Wàrà tó bá wá ṣọ́ra, tọ́lọ́run ò bá fún ẹ ní ìwà dáadáa wò, wàá da láṣejù lójú àwọn family ẹ̀, torí àwọn family ẹ̀ ò rárí iṣẹ́ ẹ̀. Ṣe mọ̀ pé òun ló lójú kan lójú lọ́dọ̀ afọ́jú ọba family wọn. Irú àwọn ọkùnrin onílara yẹn, àwọn náà máa ń lówó jù nínú family wọn. So ìwọ tó o dé, tó o bá ṣọ́ra, wọ́n á ní ìwọ ló ní bìlísì, wọ́n á ní ìwọ ló ní bìlísì, ẹ̀gbọ́n àwọn ò ń ṣe báyìí. Ó ṣe jẹ́ pé ńgbà tó ní tó ìwọ ló wá la ẹ̀gbọ́n àwọn lóhùn. Wọn ò mọ̀ pé ọlá tó o ní lára ló la ẹ̀gbọ́n wọn lóhùn, torí ẹ máa máa jà, á lù ẹ́, wàá sọ̀rọ̀, á lọ rude, tó bá yá lò foríire fóun. Kò sí nǹkan tó o ṣe tó rí, kò rí nǹkan kan. Nǹkan tó lè ṣe tó lè rí ni pé kó kó gbogbo ọlá ẹ̀, kó do lórí burúkú, kó wá kó sábẹ́ ẹ̀. Kò rí nǹkan kan tó ṣe. Gbogbo nǹkan tó bá ṣe, á sọ pé ò foríire fóun, á lò fọjọ́ iwájú fóun. Kò sí nǹkan tó ṣe tó rí ọkùnrin onílara. So o ò lè wà nínú ilé pẹ̀lú ọkùnrin onílara kó wá sọ fún mi pé mo ní tọkùnrin bá dà, kó lè dá. Ó máa da, àwọn family máa rí fún bí ẹni tó dáa.
Àwọn ọ̀rẹ́ máa rí bí ẹni tó dáa torí pé bùjẹbùjànù níwọ̀nba kékeré tó ní. Ọkùnrin onílara, bẹ́ẹ̀ bá jọ ń rìn, ìwọ tó lọ́lá, bẹ́ẹ̀ bá jọ ń rìn, bọ́ bá kí ẹ jù, ọ̀ràn ni. Á lóun intimidate òun, wọn ò gbúdọ̀ kí ẹ jù. Mo ti rí obìnrin tí wọ́n fẹ́ fún ní award ní school àwọn ọmọ ẹ̀. Wọ́n fẹ́ fún ní award ní school àwọn ọmọ ẹ̀ nítorí recognition award iṣẹ́ tó ṣe sínú school àwọn ọmọ ẹ̀. Obìnrin yẹn dẹ̀ ti mọrú ọkọ tóun ní. Ó wá ní, "Ẹ má forúkọ mi sí o, ẹ gbé, ẹ forúkọ ọkọ mi sí. Ẹ má forúkọ mi sí. Tẹ bá mọ̀ pé fẹ́ kí n wá, ẹ dẹ̀ mọ̀ pé ṣe fẹ́ kí n máa ṣe nǹkan sínú school yín, ẹ forúkọ ọkọ mi sí." Obìnrin yẹn àtọkọ ẹ tún jọ rìn lọ, wọ́n tún jọ lọ sínú school yẹn fún award. Nígbà tí wọ́n débẹ̀, wọn àwọn èèyàn sábà mọ ọkùnrin yẹn torí obìnrin yẹn ló máa lọ ń ṣe nǹkan ṣe nǹkan. Wọ́n wá fẹ́ gbé obìnrin yẹn sórí dining table torí special guest náà fún obìnrin yẹn ṣe. Obìnrin yẹn tàdí mẹ́yìn, ó ti ọkọ ẹ̀ síwájú pé ìwọ lọ, nítorí pé ó ti mọ irú ọkọ tó ní. Pẹ̀lú ẹ̀ náà, ńgbà wọn padà délé, ó máa padà di wàhálà pé ó máa di. Ẹ ti ríbi tí obìnrin àtakùnrin ti work jáde láti inú compound, táwọn ọmọ ọ̀rá ìsàdẹ̀ lè wọ́n ti ẹ̀ṣẹ̀ tó á lè màmá, nítorí pé obìnrin ló máa ń rìn lálálẹ́, obìnrin ló máa ń lọ fọ mọ́tò ẹ̀, ó máa fún wọn lówó, máa san extra. Tọkùnrin dẹ̀ sọ wípé ó intimidate òun, wáì tó ṣe jẹ́ wípé wọ́n bá jọ rìn, òun náà máa ń ṣe túwálè fún. Ẹ ti ríbi tí ọkùnrin ti ń bá mechanic jà wípé ẹ nítorí kò ń ṣe ìyàwó mi ló pè ẹ́, tó bá jẹ́ ìyàwó mi ló pè ẹ́, wàá tètè dáhùn. Gbogbo àwọn problems tí obìnrin tó bá fẹ́ ọkùnrin onílara máa máa face nìyẹn. O ò lè ní fọkànbalẹ̀ tó bá marry lénìí, tó discover láàrin ọ̀sẹ̀ kan pé sórí tó o bá make ẹ̀ láyé, má bother bọ̀tọ́ náà bá ti ní kọ́wọ́ ẹ lọ sókè, tó o lè dá nǹkan ṣe fúnra ra ẹ̀. Ó tiẹ̀ lè má wàá ní nǹkan tó ọkùnrin tó lè dá nǹkan ṣe fúnra ra ẹ̀. O mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí, ibùjókòó yẹn ò kì í ṣe ilé ẹ̀, o ò lè jókòó síbẹ̀, o ò lè jókòó síbẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ bá pẹ́ láyé, ẹran ògún ni, o ò lè jókòó síbẹ̀. So má jẹ́ kó pẹ́ jù, má waste time ara ẹ. Ṣùgbọ́n tó o bá ti mọ̀ pé ayé ẹ máa padà bàjẹ́, ọ̀nà ẹ ò ní padà yọrí sí rere mọ́, o lè waste time ara ẹ kó dúró síbẹ̀. Bẹ́ẹ̀ tó bá ti mọ̀ pé ò ń sún eré ìje lójoojúmọ́, lọ́dọọdún lọ́dún, Ọlọ́run dẹ̀ increase ẹ, ìlara ò dẹ̀ jẹ́ kí ọkọ ẹ kó kúrò níbi tó wà lọ́dọọdún bọ́lá ṣe increase ẹ, o ò lè jókòó sínú marriage yẹn pẹ̀lú ọkùnrin onílara. Kò sọ́kùnrin tí ò kí ń jowú, bí àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ní àrùn yẹn lára, wọ́n ní àrùn yẹn lára. Àwọn kan wà tẹ́ pé àrùn yẹn wà lára wọn, kò sí nǹkan tó fẹ́ ṣe, o ò lè jókòó sínú ẹ̀. Tó o bá wá ṣọ́ra, tó o bá ṣọ́ra, kó o fura, kó o rí lè ya wèrè gan. Tó o bá ṣọ́ra, ẹ mẹ́, jealousy is of both sides. Bẹ̀rẹ̀ jẹ́ kí n sọ fún yín, tọkùnrin bá jẹ tí obìnrin bá jowú ọkùnrin, ó máa ń ràgàbó ni pé ogún ọkọ mi lélẹ́yìí. Owú tí obìnrin máa ń jẹ nípa ọkùnrin, ìlara tí obìnrin máa ń ní, ẹ mọ̀ pé mi máa sọ tòótọ́ nípa ọkùnrin ní wípé kó fọwọ́ lálẹ̀ pé ọkọ mi ló ní, mo dẹ̀ ní right lórí ẹ̀. Ọkùnrin, obìnrin ò ní lára ọkùnrin débi wípé ṣẹ́ kó máa bá fagbára pé irọ́, ò lè dìde, irọ́, kó máa fìtìná tiẹ̀. Obìnrin máa máa lára ọkùnrin, á dẹ̀ máa gbàdúrà pé kó lè máa gòkè sí, kì í ṣe pé ó fẹ́ràn ẹ o, kó lè máa gòkè sí, kóun lè máa rí jẹ. Ó mọ̀ wípé nínú kí ọkùnrin yẹn máa gòkè, òun ni òun fi máa wa mọ́tò tuntun jáde lọ, wọṣọ tuntun, fowó ra gold. So kò ní gbàdúrà, ó máa máa gbàdúrà fún ọkùnrin. Ìlara ọkùnrin sóbìnrin òun ni wípé ah, ó fẹ́ take over. Bó o bá mọ̀nà, bó o máa mọ̀ wá wù, bó o mọ̀ wá wù, wàhálà. Bó o mọ̀ wá wù, wàhálà. O ò tiẹ̀ lè mọ̀ wá wù lójú ọkùnrin tí ó nílara. Bẹ́ẹ̀ lójú ọkùnrin tó níláárí, ọba ni, ọba ni ọkùnrin tó níláárí níwájú obìnrin. Bẹ́ẹ̀ obìnrin onílara, ọkùnrin onílara, obìnrin tó bá níláárí níwájú ọkùnrin tó nílara, rival ni.
Rival ni ó máa rí as rivalry pé, ah, obìnrin tó níláárí lójú ọkùnrin tó nílara, ègún ni fún. I'm telling you, challenge ni fún. But tí obìnrin tó nílara, tí ọkọ ẹ̀ bá ní owó, nítorí ìlara tiẹ̀ ní wípé ó fẹ́ jókòó kó ràgàbò ó, kò ní ní pé kò tiẹ̀ fẹ́ lose ọkùnrin yẹn. Bẹ́ẹ̀ obìnrin tí ó ní ọkùnrin tó nílara, lójú ọkùnrin yẹn bíi pé kó obìnrin yẹn kú ni, ó máa ma fìtìná tiẹ̀ ni. Ìmí lè má ṣó ẹ̀ gan, èyí tó bá tiẹ̀ ṣó ẹ̀, á tètè jẹ́ kó mọ ọ̀nà tó gbà. Ìmí lè má ṣó ẹ̀, bọ̀ tó bá ní ẹ̀mí inú àti ọgbọ́n inú, wàá mọ̀ pé léyìí nílara, wàá mọ̀ pé léyìí ni. Ó lè má ṣó ẹ̀, but ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí ń lè gbé sínú. Tó o bá ti make ẹ̀ láyé, tọ́lọ́hun lànà fún ẹ, tí everything ń lọ rosy rosy, tọkùnrin gan, torọkùnrin máa ń mọ̀ tí obìnrin ò bá ní wo ọwọ́ òun kó tó jẹun. Ọkùnrin máa ń mọ̀ tí obìnrin bá tó tán. Tó o bá ti wá rí pé ọkọ ẹ mọ̀ pé ó tó tán, tí ìwọ náà mọ̀ pé ó tó tán, tó dẹ̀ ti wo ara ẹ, tó rí pé ìwọ ọmọlúàbí lòun wù, tó ò fi ọlá ẹ, tó ò fi rọ́ọ̀bẹ̀ sójú ọkọ ẹ, tó bá ti gbọ́ tọkùnrin bá ti ní o rude, ó dáa, tó fìtìná tiẹ̀, tètè ya palẹ̀ mọ́ ẹrù ẹ, o ò lè láyọ̀ ń bẹ́ẹ̀, o ò lè láyọ̀ ń bẹ́ẹ̀. Kó o ti mọ̀ wípé nǹkan tó o ní, òun ni ò ṣe dá lójú ẹ̀. Nǹkan tó o ní ló ṣe nígbéraga lójú ẹ̀. Gbogbo ojú dẹ̀ nírú ọkùnrin yẹn máa fi máa wò ẹ́, á fojú aṣẹ́wó wò ẹ́, nítorí pé njọ́ tó ti ń rìn ní gbogbo ayé, ọlá tó oníbọ́lọ̀ ń ṣe gbé ẹ ga, kò bárú ẹ̀ pàdé rí láyé. Á fojú aṣẹ́wó wò ẹ́, á fojú agbéraga wò ẹ́. Kò síbi tó lè lọ, kò lè trust ẹ. Tó o bá ṣọ́ra, á aim at attacking àwọn aláàánú ẹ, á pè àwọn aláàánú ẹ, á pè àwọn aláàánú ẹ lẹ́yìn, á attack àwọn aláàánú ẹ, á aim at àwọn aláàánú ẹ. Á aim at àwọn aláàánú ẹ láti attack àwọn aláàánú ẹ, torí pé kò mọ, kò lè establish. Ó dẹ̀ mọ̀ pé ò kì í ṣèranù bẹ́ẹ̀, kíní yẹn kò yé, àdìtú ni, challenge ni, kò lè live up to that reality, kò lè withstand success yẹn, kò mọ bó ṣe fẹ́ ṣe. Àwa kò wá, ò wá ní mọ̀ wá wù, ò ní mọ̀ wá wù lójúrú àwọn ọkùnrin onílara. Àwọn gan ò dẹ̀ lè help ẹ̀, wọ́n kàn máa bá yín parí ìjà ni. Tó bá wá bá yín parí ìjà lénìí, ẹ rí i pé kò nórí, kò nídìí, kò nírù. Ẹ ti rí ibi tí ìyàwó tí iṣẹ́ tíyàwó ń ṣe, iṣẹ́ tó máa ń gbé travel káàkiri, tẹ́ pé ìjọ tó bá dẹ̀ pé ó máa sunlé àsunlé, tó máa gbolópò tó máa wá ṣe oúnjẹ, tó dẹ̀ pọ̀ àwọn olópò yìí o, wọ́n bá ti ṣe oúnjẹ, wọ́n máa portion ẹ̀ sínú inú fridge bá ṣe ń ṣe. Tọkọ dẹ̀ dìde lọ́sàn-án kan orúkọ nítorí pé ó fẹ́ fìtìnà tì ìyàwó ẹ̀ tó lóun ò jẹ oúnjẹ freezer mọ́, tó dẹ̀ mọ̀ pé kò sí bóbìnrin ṣe lè máa ṣe oúnjẹ fresh fún ẹ. Ẹ ti rí ibi tí ìyàwó ti ń múra, ìyàwó tó máa jí jáde láàárọ̀ kùtùkùtù ní 4 a.m., 4:30 a.m. láti lè catch up iṣẹ́ ẹ̀, tí kò dẹ̀ ní síná, tó máa máa múra, tọkọ á dẹ̀ dìde, ìyàwó ló máa ra epo sí gen o, ọkọ á dẹ̀ dìde, á dẹ̀ lọ pa generator. Ẹ ti rírú ẹ̀ rí? Ẹ ti rí ibi tí ọkọ, tí ìyàwó ò lè tan gen, bọ̀ ó fẹ́ múra, ó dẹ̀ nídìí náà, ọkọ ò dẹ̀ ní dìde lọ bá tan generator. Tó bá tún wéyàn tán, á tún pa. Ẹ ti rírú ẹ̀ rí? Ẹ ti ríbi tí ìyàwó tí ọkọ ti mú gbogbo business cards, complimentary cards tó wà lọ́wọ́ ìyàwó, tó seize gbogbo ẹ̀ pé àwọn tó o mọ̀, àwọn ló jẹ́ kó o lè máa ṣe fùrùkàkà fùrùkàkà. Ẹ ti rírú ẹ̀ rí? Tó o bá lọ fẹ́ ọkùnrin tó ní ìlara láyé, tó o bá lọ máa rethink bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, ikú ẹ̀ ló máa kú. Kò sí bó ṣe lè dá tó, kò sí bó ṣe lè jáde láti lè rè. Wọ́n máa ń nice o, àwọn ọkùnrin onílara yẹn, wọ́n máa ń nice o. Sórí bó ṣe máa ń nice, wọ́n máa ń jẹ́ kí wọ́n máa nice sí àwọn tó wọ́n máa ń wà strategic nínú bó ṣe máa ń plan ayé wọn, tó jẹ́ pé tó o bá ṣọ́ra, wàá di ẹlẹ́bi níwájú ẹbí wọn, ẹbí tara ẹ ọ̀rẹ́ wọn, even ọ̀rẹ́ tara ẹ, but wọ́n ní pin àti abẹ́rẹ́ tí wọ́n fi ń gún ẹ nínú ilé pẹ̀lú ìwà orí burúkú ìlara wọn. Wọ́n máa ń sọ ẹni tó bá da ọmọ tó bá jáde láti ilé rẹ̀. Meanwhile, ẹlòmíì kúrò nílé ọkọ, irú ìwà yìí ló fà á tó fi kúrò nílé ọkọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní reason tẹ́ ẹlòmíì kúrò nílé ọkọ tó jẹ́ wípé ọwọ́ ara ẹ̀ ló fi fà á. Ìwọ tó ò fọwọ́ ara ẹ̀ fà á, tó ń ṣiṣẹ́ ẹ̀, tó dẹ̀ ń gbájúmọ́ lé ẹ̀, tó jẹ́ pé orí burúkú ọkùnrin, ìlara inú burúkú ẹ̀ ló fi tì ẹ́ jáde. Ṣe mọ̀ pé àwọn street ò ní mọ̀ nǹkan tó tì ẹ́ jáde, wọ́n máa rò pé ìwọ obìnrin náà ni. Ìwà ìlara, ìwà ìlara, ìwà ìlara ọkùnrin nígbà míì a máa ti obìnrin jáde. Obìnrin tó bá fẹ́ kí ẹ̀mí òun kó ṣèyá àwọn ọmọ òun, tó o bá wà nínú inú ilé bẹ́ẹ̀ bí mo ṣe ń bá ẹ sọ yìí, o ò tí ì ní ibùjókòó tó rò ó sì máa jáde. Kò ṣeé manage, kò sí bó ṣe fẹ́ manage ẹ, ò lè mọ́ ṣe. Àfi nǹkan tó lè fi manage ẹ ní kékáyé ẹ bàjẹ́, kọ́nà ẹ polúkúmuṣu, kó wá di pé every 10 kobo you want to spend comes from the man's pocket. Otherwise you can't manage it. O ò lè manage marriage yẹn, ó máa dàrú. Wàláì, kò sí bó ṣe fẹ́ ṣe. I'm telling you, kò sí bó ṣe fẹ́ ṣe. Marriage yẹn máa dàrú, o ò lè manage ẹ̀. Even àwọn family ẹ, wọn ò ní believe ẹ until tó bá wá rí pé ẹ̀hẹ́n, káwọn family ẹ tó believe ẹ, wá ti jẹ ìyà yẹn dáadáa. Torí irú ọkùnrin yẹn tó bá ń rojọ́ báyìí, á ṣe báyìí. Wàhálà, wọn lè máa rojọ́ kó máa sunkún. Wàá wá máa wúra ẹ. Irú àwọn ọkùnrin yẹn máa ń fẹ́ sọ ẹ́ di wèrè ni. Wàá wá máa bi rẹ̀ léèrè, Yínká, ṣé o ò dáa ni? Kí ló ṣe? Wàá tún lọ bá àwọn ẹlòmíì, ẹ wá, mo fẹ́ kẹ́ wá evaluate mi. Ìwà wo lẹ rò pé mo ní tẹ́ fi pé kò lè jẹ́ kí n rélé ọkọ gbé? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ẹ má bò mí. Wọ́n ti sọ ẹ́ di wèrè nìyẹn o, o ti ń di wèrè bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn o. Ìwà wo lẹ fi pé mi ò lè rírí ọkọ gbé? O ò tún ní parọ́, wàá tún explain ààrẹ pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, kí ni mo fi jẹ̀bi? Wàá máa gbọ́ táwọn ará àtàwọn máa ní. Àwọn tó mọ ọkọ gan á máa sọ fún ẹ pé ọ̀nà yìí pé gbogbo bó ṣe ń fìtìná tí ẹ yẹn, ìwà ẹ̀gọ́ ò dá ń biṣẹ́, kò dá níbì kan, wọn ò dẹ̀ ní mọ̀. Wọ́n wá máa wò báyìí pé wàá kàn máa wà bitter because o ò ṣe nǹkan kan. O dẹ̀ rí pé lójú ọkùnrin yìí kò sí nǹkan kan, kò rí nǹkan tó da nípa ẹ, kò rí nǹkan kan tó da nípa ẹ. O dẹ̀ ń tiraka, ó ń tiraka kí lè má dàrú. Àwọn ará àtagan máa máa wò ẹ́ bí obìnrin pé ìwọ náà ti bá nírú obìnrin bẹ́ẹ̀. Ọkùnrin tó ní ẹ sílé kì í ṣe pé kò fẹ́ràn ẹ o, bọ̀ kádàrá bọ́lọ̀ ń ṣe dá ẹ, bó ṣe ṣà ẹ́ yàn, bó ṣe dá ẹ ní alpha female, ó ní problem tó ní pẹ̀lú ẹ, ó ní problem tó ní pẹ̀lú ẹ. Everybody tó bá come across, even nínú family ẹ, wọn ò ní ní issue pẹ̀lú ẹ, ó nìkan ló máa ní issue pẹ̀lú ẹ. Tó bá dẹ̀ máa wá máa ro ẹjọ́ ẹ níbi tó ò bá sí, tó bá ro ẹjọ́ ẹ, ẹni tí ò mọ̀ ẹ́ á fẹ́ lè mú àdá pé kí wọ́n pa ẹ́ dànù. Àfàwọn tó bá ti study ẹ̀, tó ti mọ̀, tó bá ti rojọ́ ẹ̀ wá ní ẹ ti ríbi tí ọkọ ti lọ rojọ́ ìyàwó, tó dẹ̀ bá bú ìyàwó yẹn, tó dẹ̀ padà wá sọ fún ìyàwó ẹ̀ pé olórí burúkú ọkọ ẹ̀, wo nǹkan tó sọ lẹ́yìn ẹ̀, àwa mọ̀ dáadáa, a kò fẹ́ kó sọ tẹnu ẹ̀ ni. Gbogbo bí tó bá ti máa rojọ́ ẹ̀ báyìí, bẹ́ẹ̀ ni pé tí wọ́n ọmọ ṣe sọ pé tó o bá tẹ́ lọ́wọ́ ẹ̀, o ò gbúdọ̀ tẹ́ lọ́wọ́ àwọn tó wà ráǹdì ẹ̀. Tó o bá tẹ́ lọ́wọ́ ẹ̀, o ò gbúdọ̀ jẹ́ kó mú ẹ tẹ́ lọ́wọ́ àwọn fámìlì ẹ̀ àbí lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀. Jẹ́ kó máa dórí burúkú ẹ̀ ṣe, àwọn èèyàn máa mọ̀ ọ́n tó bá yá bọ́, ò lè jókòó síbẹ̀. Even tó o bá kúrò ń bẹ̀ gan, ìyẹn ò ní kó o má bá àwọn fámìlì ẹ̀ ṣe. Ìyẹn ò ní táwọn fámìlì ẹ̀ bá ní ìrànlọ́wọ́, nídìí ìrànlọ́wọ́, ìyẹn ò ní kó má ṣe fún ọ. Òun ló gbúdọ̀ bá dòwò pọ̀ tó lórí burúkú ni. Bọ̀ má fa àwọn fámìlì ẹ̀ lẹ̀ tó láwọn tó bá yẹ àwọn fámìlì ẹ̀ máa like ẹ. I'm telling you. Ọkọ yìí á dùn mọ́ àgbèrè, á dùn mọ́ ẹ, kò ní mú ẹ báyìí rí o. Torí gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, á wá tó stage kan, á kọ ẹ nírọ́, wàá fẹ́ máa sá pamọ́ ṣe nǹkan fún.
Nítorí pé o mọ̀ pé tó o bá sọ pé o fẹ́ ṣe fún, o ò lè mọ nǹkan tó o máa bá. Ìsídà kó má support ẹ, ìsídà kó discourage ẹ. Kíní yẹn dẹ̀ wà ní, ó dẹ̀ wà very very, ó dẹ̀ wà very important láti ṣe. Wà wá máa sá pamọ́ fún. Ó wá lè wá lọ mú ẹ, kó lọ mú ẹ níta, á wá ní orìnrìnkùrì òun ka ẹ mú. Ẹ imagine, ẹ jẹ́ n fún yín l'example. Bóyá obìnrin, let's assume obìnrin tó yẹ pé iṣẹ́ sísùn mọ́jú ni, bóyá tó dẹ̀ máa ń lọ sí studio tó lọ ń kọrin, bóyá tọkọ ẹ̀ ò support ẹ̀, kò fọwọ́ sí, ó wá fẹ́ lọ sí studio. Studio tó dẹ̀ fẹ́ lọ, studio mọ́jú ni. Ó ti wá bá wọn dì í níbi iṣẹ́ pé, "Ah, ọ̀gbẹ́ni tó ń ṣe rota, studio ni mò ń lọ lé ni o, ẹ jọ̀ọ́ o, mi ì sọ nílé o, torí tí bá sọ nílé wọn ò ní jẹ́ kí n lọ, wàhálà ló máa dì." Bóyá wá pé ó pe màmá ẹ̀, "Màámi, mò ń lọ sí studio, ẹ bá mi ṣe oúnjẹ tá máa gbé lọ sí studio." Ó pe àwọn àbúrò ẹ̀ kan, wọ́n jọ lọ. Gbogbo àwọn àbúrò ẹ̀ yẹn wọ́n mọ̀, wọ́n jọ lọ sí studio. Ọkọ wa gbéra, ó wá lọ síbi iṣẹ́ ẹ̀ láti lọ bá níbi iṣẹ́ ní time tó fìpò máa ṣe tán. Bóyá ńgbà tó wá débẹ̀ kò wá bá a, pàtó máa fi dé ló ti wá bá, ó ṣáà discover pé kò sí níbi iṣẹ́. Irú ọkọ yẹn, kí lẹ rò kó máa sọ? Aṣẹ́wó ló máa pọ̀ obìnrin yẹn, whereas òun ló sọ ẹ́ donírọ́. Tó o bá ṣọ́ra, kàkà tó máa fi dé stage yẹn, you better pack your things and leave. Òun ló sọ ẹ́ donírọ́. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ni máa parọ́ fún, torí pé kò ní, ó máa fẹ́ máa gbégi dí ọ̀nà àti láti ẹni. Á sọ ẹ́ donírọ́. From onírọ́ tó dẹ̀ máa sọ ẹ́, ó máa padà mú ẹ láṣẹ́wó, torí wàá parọ́ kan, ìwọ tó good àti rọ́, wàá parọ́ kan tó máa mú ẹ, á dẹ̀ sọ ẹ́ daṣẹ́wó. Irọ́ tó pa tó lọ sí studio, tó wẹ́ lọ́bi iṣẹ́ tí ò bẹ́ ń biṣẹ́ no, àwọn family ẹ mọ̀ pé studio ló wà, àwọn àbúrò tí ẹ̀gbọ́n mọ̀ pé studio ló wà bẹ́ẹ̀. Lójú abẹni abatanijẹ́ ọkùnrin onílara, olórí burúkú ọkùnrin tó ń wá ọ̀nà àti mú ẹ, aṣẹ́wó ló lọ ṣe. Kò síbi tó ti lè rojọ́ yẹn, á máa ru ẹjọ́ ẹ báyìí. O kò dẹ̀ sí gbó, irú ọkùnrin yẹn ò lè akọlédè, kò lè fún ẹ níyì, kò lè fún ẹ ní thank you. Ó lè fún ẹ thank you tó bá ń ṣe dáadáa lórí àwọn ọmọ ọ̀bọ, kò sí nǹkan tó ṣe fún láyé tó máa mọ̀ ọ́ sí rere. Kò sí, kò sí nǹkan tó lè ṣe tó máa mọ̀ ọ́ sí rere. So tó bá ti nírò àwọn ọkùnrin bẹ́ẹ̀ láyé ẹ̀, o ò tí ì rí ibùjókòó. Wàláì, ó kọ̀ wà unfortunate, o ò tí ì rí ibùjókòó, honestly. A so mọ́, a lọ ṣọ̀rẹ́. Irú ọkùnrin á lọ ṣọ̀rẹ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹkùnrin láti gbọ́ bóyá wọ́n ń do ẹ. Àwọn tó pè lọ́rẹ́ ẹ lásán, á lọ á set trap síbẹ̀ láti monitor pé ṣọ̀rẹ́ ẹ lásán ni wọ́n àbí wọ́n ń do ẹ. Meanwhile, ọkùnrin yìí o, irú àwọn ọkùnrin yìí, ó mọ̀ pé ìyàwó òun ò ń jáde, kò ń lọ party o. Wọ́n máa ń establish pé ìyàwó òun ò ń ṣe oníranù o, but torí pé wọ́n ń wá nǹkan láti nap ẹ, láti pè ẹ́, láti sọ ẹ́, láti label ẹ, láti libel ẹ, label, mo mọ nǹkan tí mo sọ pé káṣá ti fi stamp, tag, láti tag ẹ ní nǹkan tí ò dáa. Wọ́n á ṣọ́ ẹ débẹ̀ o. Wàá dẹ̀ kọ́ irọ́. Tó bá fẹ́ ọkùnrin onílara, wàá kọ́ irọ́. Gbogbo àwọn ìwà tá a wá nínú Ọlọ́run tá a ò rí, gbogbo àwọn ìwà yẹn ló máa kọ́ láti survive ní time tó bá fẹ́ survive ńbẹ̀. Tó o bá ṣọ́ra, tó bá fẹ́ ọkùnrin onílara, tó bá ti pinnu, tó bá ti sọ pé ò ní ṣàgbèrè gan, tó o bá ṣọ́ra, wàá dókòǹtà, torí you can never be happy at home àfi tó bá ti ní determination pé ò ní dókòǹtà or tó ní iṣẹ́ tó keep ẹ busy. Otherwise, tó o bá ṣọ́ra, wàá nẹsẹ̀ síta tó bá ní ọkùnrin onílara. Honestly, o ò lè mọ̀ wá wù o. So tó bá wà nírú inú ilé yẹn, máa count days ẹ, máa count time ẹ, torí o máa pàpà lọ. O lè má lọ tó bá ready láti give up, láti bá òṣì àti poverty múlẹ̀. Tó bá ready láti rí pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, ẹ jẹ́ kí daddy wá dé. Tó bá ready láti sọ pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe látọwọ́ ọkùnrin, ọwọ́ obìnrin ni, torí kò ní encourage ẹ láti gòkè. Encouragement tó bá máa fún ẹ, ẹ jẹ́ ká mẹ́nu kúrò ni, ẹ jẹ́ ká mẹ́nu ayé kúrò. Òun fúnra rẹ̀ mọ̀ pé kò lè búra ẹ̀ pé òun encourage ẹ. Ẹ jẹ́ ká mẹ́nu ayé kúrò ni. Bóyá Wàhálà yẹn ti ń pọ̀ jù. Ó dẹ̀ ti rí pé ayé ti fẹ́ máa fojú sí òun lára. Á wá máa encourage pé bóyá gbogbo nǹkan tó ń ṣe á support ẹ̀. Kò support ẹ o, kò nífẹ̀ẹ́. Ọkùnrin onílara ò lè nífẹ̀ẹ́ ìyàwó kò, torí pé àṣeyọrí ẹ, ó máa máa bínú ni. O ò dẹ̀ lè mọ̀ ṣe. Ó máa remain a proud woman lójú ẹ̀, ó máa remain an arrogant person lójú ẹ̀. O ò lè ever wà dáadáa lójú ẹ̀, o ò lè ever be at your best lójú ẹ̀. Kò síwà tó lè wù láyé lójú ọkùnrin onílara tó máa applaud ẹ àbí tó máa sọ pé orí wà yìí wù. Honestly, bẹ́ẹ̀ bá rẹ́rìn láàárọ̀, ẹ̀ jà lọ́sàn. Bẹ́ẹ̀ bá parí ẹ̀ lọ́sàn, ẹ̀ jà lálẹ́. Wàláì, bẹ́ẹ̀ bá jà lóru, bẹ́ẹ̀ parí ẹ̀ láàárọ̀, tó bá dọ̀sán, ẹ̀ máa jà. Ẹ lè ní 3 months straight láti má ní wàhálà nínú ilé fún ọkùnrin onílara. Wà wá aṣọ ẹ́ di wèrè. Apart from pé aṣọ ẹ́ di onírọ́, á remove value pé tó ti old as a woman. Tó bá ṣọ́ra, á gbà lọ́wọ́ ẹ̀. Tó bá tún wá ṣọ́ra, á sọ ẹ́ di wèrè. Tó bá ṣọ́ra, wàá máa hallucinate, wàá máa hallucinate, tó yẹ pé wàá jókòó, wàá dẹ̀ máa respond. Wàá jókòó, wàá máa dá sọ̀rọ̀, wàá máa bí ara ẹ pé, "What is going on? Ṣé mo ṣẹ̀ ni?" Wàá tún wá máa rí rẹ bí ìkà, torí tó bá ń rojọ́ níwájú èèyàn, wàá máa ríra ẹ bíi pé ìwọ ló ń ṣe àìdá fún. Wàá dẹ̀ máa gbé ara ẹ, wàá fẹ́ máa bára ẹ wí, wàá rà sí wọ́kọ́ ló ṣẹ́ ẹ, kádàrá ẹ ló ń disturb ẹ. Torí ńgbà tó bá rojọ́ lójú àwọn àgbàlagbà, tó ṣe báyìí, tó wá gbójú sókè báyìí, tó mi dà lójú ẹ, jọ nítorí Ọlọ́run, ta náà fẹ́ blame? Ìwọ tó dẹ̀ mọ̀ pé ò ṣe nǹkan kan, ojú ẹ dá wórówóró bí ojú adófùrọ̀, òòró mi yọ lójú. Ta ló fẹ́ blame? Á dẹ̀ ro ẹjọ́. Wọ́n máa ń mẹjọ́ rò ó, wọ́n máa ń keep diary o. Gbogbo nǹkan tó ń ṣe, wọ́n máa bẹ́ẹ̀ keep ẹ̀. Àwọn nǹkan tó ṣe tó fi ṣeré gan, wọ́n á keep ẹ̀ fún ẹ. Wọ́n máa ń mẹjọ́ rò, wọ́n máa keep diary, wọ́n máa mẹjọ́ rò. Bó o bá bá ọkùnrin onílara sọ̀rọ̀ lórí fóònù, kó wà careful láti sọ nǹkan tó wà sensitive, wọ́n á record ẹ̀. Wọ́n máa ń pile up evidence láti lò against ẹni, because àwọn náà mọ̀ pé àwọn máa fa wàhálà. So wọ́n máa look for evidence, wọ́n máa pile up evidence, wọ́n máa pile it up láti lò against ẹni. I'm telling you, tó o bá ṣọ́ra, tó o bá ṣọ́ra, ayé àbàjẹ́ débi wípé èèyàn kan lo word kan fún mi, ẹ jẹ́ kí n lò ń bí narcolepsy. Ṣe mọ nǹkan tó ń pè bẹ́ẹ̀? O ò ní sùn lóru, wàá wá máa sùn lọ́sàn-án. Tó o bá dẹ̀ ṣọ́ra, o máa padà ní depression, torí ọ̀rọ̀ ayé ẹ̀ ò ní yé ẹ, kò ní jẹ́ kó rí ẹ̀ settle láti understand. The best thing you can do, Wọ́n lè ní, "Mommy, are you sleeping in my house?" No. The best thing you can do is to start packing your things. O ò lè dúró, ibẹ̀ ń ṣe ilé ẹ̀, ibẹ̀ ò kí ń ṣe ilé ẹ̀. Kódà kó ti bí gba ọmọ, ibẹ̀ ò kí ń ṣe ilé ẹ̀, nítorí tó o bá ṣọ́ra, kò ní change. Àwọn ọmọ ẹ̀ máa dàgbà sírú nǹkan báyẹn, wọ́n á dẹ̀ máa rí bó ṣe ń treat ẹ. Wàá dẹ̀ máa indirectly or stylishly, wàá máa fún àwọn ọmọ yẹn ní ADHD, mental problem. Àwọn ọmọ yẹn máa wá máa rántí lọ́jọ́ on their own bí bàbá wọn ṣe treat, torí kò ìfẹ́ yẹn ò lè flow, kò lè rífẹ̀ẹ́ fún ẹ. N tí ò ṣe jẹ́ kó rífẹ̀ẹ́ fún ẹ wà lára ẹ. But tó bá fẹ́ kó nífẹ̀ẹ́, bá orí burúkú mulẹ̀, kó o gbé kádàrá ẹ tì, á nífẹ̀ẹ́. Otherwise, o máa kó ẹrù ẹ kúrò nílé ni. O ò lè dúró sínú ilé yẹn. Kò sí àbùjá lọ́rùn ọ̀pẹ. Kò ń ṣe marriage forítì, for better for worse kan ò sínú marriage yẹn. O ò lè forítì kó o lo 10 years níbẹ̀, o máa lọ nẹ̀, àfi táyé ẹ bá fẹ́ bàjẹ́, tó bá ti gbà pé ok, mo káwọ́ sókè farúgbó ọjọ́ tó ṣe ọkọ mi, káyé òun bàjẹ́. Otherwise, o ò lè jókòó nínú ilé yẹn.
O ò lè wọ ọmọ yè nínú ilé yẹn. Àjẹbẹ́ wàá kó orí burúkú ìwà yẹn, wàá fi jẹ́ káwọn ọmọ ẹ wà traumatized. Àwọn ọmọ ẹ á máa ro gbogbo bó ṣe ń fìyà jẹ. Wàá ní PTSD. God bless you. Àwọn ọmọ ẹ máa ní PTSD fún gbogbo treatment tí wọ́n fún ẹ. Àwọn ọmọ yẹn á dẹ̀ padà blame ẹ. O mọ reason. Ẹ̀yin méjèèjì làwọn ọmọ yẹn máa rí pẹ̀ ń jà, ṣùgbọ́n wọn ò ní mọ̀ nǹkan tó, wọn ò ní mọ̀ pé òun ló ń fìtìná tiẹ̀ nítorí kádàrá tọ́lọ́run dámọ̀ ẹ. Ohun tí tó bá rí àwọn ọmọ yẹn kó separately, àwọn ọmọ yẹn máa padà wá dúpẹ́ pé àwọn dúpẹ́ pé àwọn ò dàgbà pẹ̀lú ẹ̀, torí àwọn kò ní jẹ́ káwọn ọmọ yẹn rí any value lára ẹ̀. Àwọn ọmọ yẹn máa máa rí bíi pé òun ni the best. Òun máa máa sápamọ́ fún ẹ lẹ́ẹ̀kan náà ni. A máa sápamọ́ ní ẹ lẹ́ẹ̀kan náà, sọ ẹ́ di onísọ̀lẹ́nu ni. I am telling you, kò sí bó ṣe fẹ́ ṣe. Honestly, as much as bí mi ṣe worship owó, mo ń sọ fẹ́yàn kan láàárọ̀, tí n bá tún lé ayé mi wá, tọ́lọ̀ bá fún mi ní àǹfààní láti wá sílé ayé lẹ́ẹ̀kejì, màá yàn better. Ẹ mọ nǹkan tí mo máa yàn? Màá yan style àti life àwọn orú àwọn Ṣadé Ọkọya yẹn. Màá lọ fẹ́ àgbàlagbà. Mi ì bá jẹ́ 25, 18, màá fẹ́ àgbàlagbà, màá mortgage happiness tèmi láti ráyé gbé fáwọn ọmọ mi. Young girls mélòó ló ń rọmọ kékeré tó make ẹ̀fẹ́? Mélòó ni? But àwọn tó fẹ́ àgbàlagbà ní young age wọn, wọ́n ra lé ayé gbé fọ́mọ wọn, ọmọ wọn bọ́lá lé ọmọ wọn, ọmọ at least wọ́n mortgage happiness àwọn, ó wọ̀ tẹ̀fẹ́ mi, wọ́n mortgage kíní wọn láti gain ground fọmọ wọn. Àwọn ọmọ orú àwọn ọmọ Ọkọya yẹn ò lè tòṣì mọ́ láyé. Màá tuyàn bẹ́ẹ̀ tí n bá tún lé ayé wá. Nígbà míì kò wọ́ ọ̀tẹ̀ láti ní o fẹ́ struggle pẹ̀lú ọkùnrin. Nígbà míì kò ṣe gbogbo ọkùnrin ló wọ̀ ọ̀tẹ̀ fún. Honestly, nígbà míì ó dáa kí wọ́n mú lọ kó náà mú wá. Honestly, torí tí wọ́n nìkan bá mú lọ, ó dangerous. Ọkùnrin yẹn tó wọ́n bá fowó tọ́, tí ò dẹ̀ rírú ẹ̀rí láyé ẹ̀, tí ò rírú ẹ̀rí láyé ẹ̀, ha, ẹ má jẹ́ kí n tàn yín, ó máa padà dílé mọ́ṣú ni o. Ó máa padà dílé mọ́ṣú ni. Tí ọkùnrin bá ti ní ìlara, ó máa padà sẹ́sẹ̀ àárọ̀ ni. Honestly, kò sí bó ṣe fẹ́ ṣe. Gerard, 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 please help me with my charger. My phone is going off, please. In my room. Thank you. My room downstairs. I'm upstairs. Thank you. The long one. Thanks, love. Mi ti ẹ̀ mọ̀ pé wọ́n wà ń bẹ̀ mọ́ àbúrò ẹ̀ mọ̀ ń pè. Tètè, ó ti fẹ́ kú. Tètè, ó ti fẹ́ kú, darling. Ah. Have you seen it? Eh? God bless you, son. God bless you. Ṣé. So, how do I know all this, ma? Ah. Mo sọ fún yín pé tí n bá ti ń sọ̀rọ̀ fún yín, ẹ má wo ẹni tó ń sọ̀rọ̀, ẹ wo nǹkan tí mò ń sọ. Tí ó ti yé yín? Honestly, ẹ wo nǹkan tí mò ń sọ, ẹ má wo ẹni tó ń sọ̀rọ̀. But mo fẹ́ nǹkan tí mo mú mi wá sọ̀rọ̀ ilé ni wípé tó bá wà nínú ilé ọkọ onílara tó dẹ̀ ń make ẹ̀ láyé, ó ń buy time ni, ó ń buy time, ó ń buy time ẹ̀ ló ṣe máa kúrò ńbẹ̀. Tó o bá dẹ̀ kúrò ńbẹ̀, ẹ̀mí ẹ̀ wọ́n kàn máa gbọ́ pé ọ̀tá ẹ̀ kúkú òjijì, wọn ò ní mọ̀ nǹkan tó pa ẹ́.
Torí èyí tó bá tiẹ̀ ṣó ẹ̀ da, àwọn míì wà tó jẹ́ wípé wọ́n ń lára ẹ, wọ́n á dẹ̀ fìfẹ́ yí ẹ lórí títí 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 tí tó máa fi gba kú ẹ kú. Hmm? I'm telling you, wọ́n máa gba tó máa fi gba kú ẹ kú, á dẹ̀ bẹ́ẹ̀ ṣeré. But ìlara, ọkùnrin onílara, yes, àwọn ọmọ yẹn máa end up láti ní mental health problem ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, sister mi Àjọkẹ́, bẹ́ẹ̀ ni, wọ́n máa end up láti ní mental health problem ni. Ọkùnrin onílara á gba ìwà lọ́wọ́ ẹ̀, á gba òtítọ́ lọ́wọ́ ẹ̀, á gba òótọ́ ni mo sọ fún ẹ o, á gba wà lọ́wọ́ ẹ̀, á gba òtítọ́ lọ́wọ́ ẹ̀, á sọ ẹ́ di ẹni tí kò fẹ́ jẹ́, torí wípé wàá bẹ̀rẹ̀ sí ní máa parọ́, wàá bẹ̀rẹ̀ sí ní máa fi nǹkan pamọ́. Tó o bá ṣọ́ra, orúkọ tó o jẹ́ á lẹ̀ mọ́ ẹ, torí tó bá parọ́ ń bì kan, tó ó máa mú ẹ ṣá ni. Tó bá dẹ̀ ti mú ẹ, àwọn ibi tó dẹ̀ ti máa mú ẹ, ìwọ rẹ òdókò, á mú ẹ ní ìmú tó yẹ pé ṣe ló máa dàbí nípa gbèrè ló lọ ṣe. I'm telling you, ó dẹ̀ mọ̀ pé ò ṣe nǹkan kan bẹ̀, nítorí pé o sá fún tó wọn àtúbọ̀tán wọn ò kí ń padà dá o, wọn ń padà mọ́ o tó bá lọ o. Ṣùgbọ́n tó o bá lọ, wọ́n á máa fi ọlá ẹ̀mí, wọn ò dẹ̀ ní jẹ́ kó ráyè ṣe, torí tó o bá lọ, ojú ẹ̀ ò ní gba àwọn nǹkan kan. Wàá máa ṣe fún wọn pé ọkọ mi ni, kí ni ká ti gbọ́? Mò ń lọ sí ìlú òyìnbó, ọkọ mi ò kúrò ní Nàìjíríà. Kí ni ká ti gbọ́? Mò ń wọ designer, ọkọ mi ń wọ kinní kan. Kí ni ká ti gbọ́? Wàá máa fi lórí kí ni ká ti gbọ́, lórí kí ni ká ti gbọ́, lórí kí ni ká ti gbọ́ ni wàá máa put ẹ. Wọ́n appreciate ẹ, wọ́n ò rí ẹ. Ìwọ ló ń ro kí ni ká ti gbọ́ yẹn, àwọn ò rí ẹ. The more you do that kí ni ká ti gbọ́, the more you do that kí ni ká ti gbọ́, the more ló ń ṣẹ̀ wọ́n. The more tó ń ṣe kí ni ká ti gbọ́, ọkọ mi ò lọ sílùú òyìnbó rí, èmi fẹ́ lọ párá, èmi nìkan ni mo lọ párá, ó ti ó yá, wá lọ sílùú òyìnbó. The more you do that, the more ló ń ṣẹ̀ wọ́n, the more ló ń expose ara ẹ̀ sí pé ṣé o big. Ìntọ́ ò dẹ̀ fẹ́ máa rí nìyẹn. Ìntọ́ fẹ́ máa rí ni wípé, ah, lágbájá, wọ́n tẹ̀ ti reduce owó mi níbi iṣẹ́, kò sí nǹkan kan, ẹjọ́ ẹ̀dẹ̀ ṣàánú mi, ẹ bá mi wówó yá, bó tiẹ̀ jówó nápò, inú wọn á dùn, wọn á like ẹ̀. Bọ̀ kí ni ká ti gbọ́? Ah, ọkọ mi kò gbúdọ̀ wọrú nǹkan báyìí, gbúm, ó rà á. Kí ni ká ti gbọ́? Èmi nìkan mo ń travel, kọ́kọ́ mi wá travel, gbúm, ó lọ. Kí ni ká ti gbọ́? Ah, àṣírí ilé ò gbúdọ̀ tú, gbúm, ó ti ṣe. Kí ni ká ti gbọ́? Lórí kí ni ká ti gbọ́ ló máa wà nínú ilé ni wàá máa ṣe. Lórí kí ni ká ti gbọ́ tí wọ́n rò bóyá o fi ń gbé ilé yẹn, ìwọ tún fi ń further expose ara ẹ̀ fún ni, o dẹ̀ ń fi further ṣẹ́ ẹ́ ni, ìwọ dẹ̀ ń ṣe tiẹ̀ nínú kan ni, òun further ṣẹ́ ni, ìwọ dẹ̀ ń ṣe tiẹ̀ nínú kan ni. Kí ni ká ti gbọ́? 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 Ayé adé máa bàjẹ́ sí lọ́wọ́ ẹ̀, torí kí ni ká ti gbọ́ yẹn, ègún, bitterness ló jẹ́ fún. Ó wà bitter ipe o tiẹ̀ ń lè rọ́nà àti ṣe á wá máa blame pé why you, why not him? Ní nǹkan ìrere tí wọ́n ń rò tó ń bá a rò yẹn, ìbànújẹ́ ni lọ́dọ̀ tiẹ̀, torí kò fẹ́ kó jẹ́ kí ìwọ ló ṣe rere yẹn, òun ló fẹ́ wà níbi tí ìwọ wà yẹn. Sọ fún mi bó ṣe fẹ́ survive. O ò lè survive ẹ̀. Gbogbo nǹkan tó máa máa expose ẹ fáyé ló máa máa ṣe. A máa pa ẹ́, a máa pa ẹ́ lábẹ́lẹ̀, kò dẹ̀ ní react, á dẹ̀ ṣojú fẹ́rẹ́. Tí wọ́n bá ní kó react báyìí, wàá da láṣejù. Àwọn nǹkan tó dẹ̀ máa ṣe fún ẹ, ó mọ̀ irú àwọn yẹn, wọ́n ti study ẹ nínú lẹ́yìn, ó mọ̀ àwọn nǹkan tó máa ṣe fún ẹ tó yẹ pé ò ní ṣe wàá sọ̀rọ̀ ṣáá ni. Ó mọ abẹ́rẹ́ tó máa gún ẹ tó mọ̀ pé ò ní ṣe wàá speak out ṣáá ni. Ó dẹ̀ mọ ibi tó máa ti ṣe pé wàá speak out débi wípé wàá wá fẹ́ di aláṣejù lójú àwọn èèyàn. Ó dẹ̀ ló gún ẹ lábẹ́rẹ́ yẹn, abẹ́rẹ́ tí ò ṣe é pamọ́ra, kò sí bó ṣe lè ní sùúrù. Ó mọ̀ mọ̀ gún ẹ, ó mọ̀ mọ̀ study ẹ láti fún ẹ ní abẹ́rẹ́ yẹn ni, torí pé ó mọ̀ pé ó mọ abẹ́rẹ́ tóun lè gún ẹ tó ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò ní fún ẹ nìyẹn. Abẹ́rẹ́ tó fẹ́ gún ẹ, abẹ́rẹ́ tó fi máa sọ̀rọ̀, tó fi máa expose ara ẹ lójú àwọn tí ò yẹ kó expose ara ẹ ni.
Ó dẹ̀ lógún ẹ lábẹ́rẹ́ yẹn o, ó máa ṣojú fẹ́rẹ́ ni. Wọ́n bá dẹ̀ tún ní wọ́n parí ẹ̀, ìwọ tún ti bẹ̀rẹ̀. Kí ni ká ti gbọ́? Ọkọ mi ò gbọ́dọ̀ wọ rubbish. Kí ni ká ti gbọ́? Kí ni ká ti gbọ́? Títí títí tí tó o bá ṣọ́ra. Ẹ ti ríbi tí ìyàwó ti organize party fọ́kọ rí, táwọn family ìyàwó dẹ̀ ń bú ìyàwó pé apá. Even àwọn family ọkọ ń bú ọkọ, ń bú ìyàwó pé apá ni ẹ́. Ìyàwó yìí dẹ̀kẹ̀rẹ̀ kò dẹ̀ jẹ́ ọkọ ní aṣọ ọ̀pá 6 in the history of marriage wọn. Kírú ọkọ yẹn náà ó dẹ̀ máa tún máa sọ fún ìyàwó yẹn pé kí ló jẹ́, kí ló ṣe, torí pé kò rí ẹ, kò rí ẹ. Ẹ wo ẹ̀yin obìnrin, bó o bá lọ fẹ́rú ẹ̀, gbàgbé ẹ̀, o ò tí ì lọ́kọ o, o ò tí ì rí ibi tó máa ṣẹrù ẹ sí, o ò tí ì rí ọkọ, o ò tí ì rí ibi tó máa sọ ẹrù ẹ sí. O sì ń buy time ni. Tó o bá fẹ́ ẹ̀mí ara ẹ lò, one, tó o bá mọ̀ pé ọlá ẹ fẹ́ máa lọ síwájú, two, tó o bá tó àfi tó bá mọ̀ pé o fẹ́ wá wà happy ń bẹ̀, lọ bóṣì àtìṣẹ́ àtorí burúkú mulẹ̀. Fún ẹ̀yin obìnrin, nígbà míì kò wọ́ọ̀tẹ̀. Tó bá rí ọkùnrin tó dàgbà tó ready láti fi ẹ́ ṣaya, ìyẹn ò sífẹ̀ẹ́. Ò lè sọ fún mi pé o nífẹ̀ẹ́. Tó bá wù ẹ́ láti mortgage life ẹ, láti ra ọjọ́ iwájú lẹ̀ fáwọn ọmọ tó fẹ́ bí, nígbà míì owó ọ̀tẹ̀ ò ṣe ò dáa. Ẹ káàárọ̀.